Nobody South Africa connection. Eh? See, as e be so, this is South Africa. Eh? If they mistakenly kill anybody again for South Africa, eh? Una open here. Anybody wey attack for here, eh? E go collect serious injury go house. E go collect serious injury go house.
Ẹ̀hẹ́n, ẹ̀yin èèyàn, based on the pìtìpìtì tó ń ṣẹlẹ̀ ní South Africa, ìyẹn the way tí àwọn ọmọ South Africa ṣe ń pa àwọn ọmọ Nàìjíríà, tó dẹ̀ di wípé wọ́n ń lé wọn tèfètèfè pé kí wọ́n kúrò nílùú àwọn, òun ló fà á tí ọmọkùnrin fi lọ sí MTN office, tó fi di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní threatening gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní MTN office. Èyí ló wá mú ọ̀gá àwọn MTN tí wọ́n tètè lọ sí orí television station, ìyẹn tẹ̀hún kí náà pè náà TVC, láti lọ ṣàlàyé wípé MTN office ò kí ń ṣe South African company o. According to him, wọ́n sọ wípé Nigerian company òun ni MTN office, pé kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n jọ̀ọ́, kí wọ́n try láti understand àwọn. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu wọn.
Let's step back from the numbers a bit and talk about MTN's place in Nigeria. Each time xenophobic attacks occur in South Africa, MTN Nigeria find itself caught in the middle. Some Nigerians, including Senator Oshiomhole, have argued that South African businesses should face some consequences here. The proposal is that Nigeria should nationalize MTN and withdraw its operating license. They say the company remits significant revenue out of the country while Nigerians continue to face attacks in South Africa. You are a Nigerian leading a South African headquartered business. When you hear that, what runs your mind? How do you respond to Nigerians who say these things?
So understand this, I have the privilege of leading a private sector operator, and getting into politics is very dangerous, but we unequivocally condemn any form of xenophobia, any form of violence, any form of attacks against any community in the world. Now, we're a Nigerian company, through and through. We're listed on the stock exchange with over 201,000 retail investors and 11 million people hold shares through their pension funds in MTN Nigeria. We provide the digital backbone of the economy, and we have a completely Nigerian entity. You've spoken to the fact that I'm born and bred Nigerian. In the whole of MTN Nigeria, largest listed company on the stock exchange, we have a total of 4 expatriates. 4. In the executive committee of MTN Nigeria, there's only 1 expatriate. We are listed, we pay our taxes, we pay our dues. And yes, MTN was founded out of South Africa, and the parent company that's a majority shareholder is South African. But let's also look at it objectively. The shareholding of MTN South Africa is only 50% African. The balance 50% is from across the world. 27% is from the USA. Then comes UK, Europe, Middle East, APAC, etc., etc. So this label, South African, it's without any scientific substance. It's a public listed company, even in South Africa, with a very diverse shareholding. And we are committed, we are completely Nigerian in their identity, as any company you can think of, Nigerian breweries, whatever it might be. We're completely Nigerian. We're in the process of building a headquarters. We're going to break ground soon, close to you here, planting even deeper roots. We have exported so much talent from MTN Nigeria and from other Nigerian entities into MTN Group. The CEO of MTN Benin is a Nigerian lady. The head of one of our newly founded businesses, Chika Ikeji, he was the head of strategy and innovation. And it goes on and on. We're exporting, and we're a big part of the success of MTN Group with strong presence of Nigerians across the board. So we think that we contributed a lot. We have nowhere else to go but Nigeria. This is home for us.
Is there sense to which you think MTN Nigeria carries a burden to facilitate a better relationship between both countries?
Look, I think if you're a corporate of this size, it's one of the burdens you will always carry. And we're instrumental in that, in Nigerian South African Chamber of Commerce, in arranging diplomatic and trade missions between each of the countries. You can't be this size and not carry a huge burden of responsibility for much more than your business. So we do hold that responsibility. And I think you've been in some way or the other part of that obligation. I won't
Ẹ òun lẹ ti gbọ́ yẹn, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn. Wọ́n ní pé MTN is not a South African company, wípé lóòótọ́ ni pé South Africa hold about 50% of the shares and all other countries àwọn náà mú different kind of shares.
Ṣe I believe nǹkan tó sọ? But the fact still remain wípé gbogbo nǹkan tí ẹ rí tí àwọn South Africans tí wọ́n ń ṣe yìí, ó máa padà bú wọ́n lọ́wọ́, because to me personally, kò sí ìlú kankan tó fẹ́ gbòòrò without external investors. Yeah, kò sí ìlú kankan tó fẹ́ gbòòrò without external people coming to the country to invest in their company. It's just a matter of time. Yes, it's just a matter of time. They will later regret it. And I saw a particular video where their president himself admitted and supported them in what they are doing. Yes, I saw that video. Kó tó di pé mo play video yẹn fún yín. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé ẹ nídìí àwọn electrical engineer tí wọ́n máa ń ṣe wiring gbogbo inú ilé, bóyá ẹ ṣẹ̀ kọ́lé ni tẹ́ wá nídìí wọn kí wọ́n wọ̀nù gbogbo wiring inú ilé, àbẹ́ tún fẹ́ ṣe solar sínú ilé kẹ́yìn gan máa enjoy iná 24/7, ẹ make sure wípé àwọn Digitech and Interior Design lẹ́pẹ́. Kò tó wá kí n ṣe yẹn nìkan náà ṣe o. Tó bá jẹ́ wípé ẹ tún wá fẹ́ ṣe anything interior design sínú ilé yín, bí the way tán ṣe ń ṣe yìí, bóyá wardrobe lẹ fẹ́ ṣe ni, bóyá bed frame lẹ fẹ́ ṣe ni, bóyá TV console lẹ fẹ́ ṣe ni, any kind of interior design, bóyá ẹ ṣẹ̀ kọ́lé ni tó wá ní àwọn tó máa fún ẹ ní design, perfect design, máa rí wípé gbogbo ẹ̀ pátápátá náà ṣe everything about the house. Tó yẹ kó fẹ́ paint ilé náà ni, everything pátápátá nípa pé èèyàn ṣáà fẹ́ furnish ilé, gbogbo ẹ̀ ní àwọn Digitech Interior Design ni wọ́n ń ṣe. Ìlú Ìlọrin gangan ni wọ́n wà. Nọ́mbà wọn lẹ̀ ń wò lókè. Wọ́n tún lè lọ sí any state within Nigeria. Kẹ́ ẹ make sure pé ẹ pè wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ bá mi make sure pé ẹ patronize wọn. Ẹ̀hẹ́n, òun lẹ ti gbọ́ yẹn èèyàn. Ó yẹ ìtẹ̀lọ́ contact àwọn Digitech and Interior Design ní ìsìn. Bí mo ṣe wá ń sọ lọ, mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní pé mo ní fídíò bíi tí South African president tó ti support nǹkan tí àwọn ọmọ ìlú wọn ń ṣe. Ó ní pé wọ́n fight fún right wọn ní nígbà tí wọ́n mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ò dáa, pé possibly kò favour wọn. Now, ẹ jẹ́ ká gbọ́ látẹnu ẹ̀.
Were you disappointed in South Africa in some ways?
No. I mean, our people exercise their right to protest, which is enshrined in our constitution, and we must applaud that. For the most part, the protests, the marches were quite peaceful. Only a very few incidents. It could have been much worse. And I was very pleased that we're able to help.
Ẹ̀hẹ́n, ẹ̀yin èèyàn, ṣe ti gbọ́ nǹkan tó sọ? Ó ní pé òun mọ̀ sí everything. Ó ní torí pé kí ni, ó ní right wọn ni wọ́n ń fight fún. Ṣùgbọ́n èmi á sì máa sọ nǹkan kan: kò sí ìlú tó lè gbòòrò without foreign investors. Kó lọ béèrè lọ́wọ́ anybody. Wọ́n fẹ́ bayé ìlú ara wọn jẹ́ ni fúnra wọn náà, wọ́n á dẹ̀ fọwọ́ ara wọn bàjẹ́. Ní tó wá ń dùn èmi jù ní àwọn ẹ̀mí tó ṣòfò nínú ìgbà tí wọ́n ń lé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kúrò nínú wọn, including àwọn tó níwèé ìgbélùú tó yẹ pé a ti lè pè wọ́n citizen ìlú gangan gangan, yet wọ́n insist, wọ́n ní pé dandan dandan wọ́n gbọ́dọ̀ kúrò nílùú wọn. It's all a matter of time. Very very soon, ojú wọn máa clear, ojú wọn máa ṣe kí ni, ó máa bó.